Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ìdí tó ṣe ṣòro láti gba visa Dubai lásìkò yìí rèé àti ọ̀nà àbáyọ. Àbíkẹ́ Dábírà Arẹwà ló sọ bẹ́ẹ̀. Alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ òkèèrè NIDCON, Àbíkẹ́ Dábírí Arẹwà ti sọ pé ìjà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó wáyé nílẹ̀ Dubai ló jẹ́ kó ṣòro fún àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ ọkùnrin láti wọ ilẹ̀ náà lásìkò yìí. Ó ní àwọn ọmọ Nàìjíríà ọkùnrin tí ọjọ́ orí wọn kò ju 30 ọdún sí ìsàlẹ̀ ló ní ìgbésẹ̀ tuntun náà pa lára. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ Arise News Channel ní Arẹwà ti fi ọ̀rọ̀ náà lédè. Ó ní mo gbàgbọ́ pé ìṣe ilé ti bá àwọn ọmọ Nàìjíríà kan jáde, ìwà búburú náà sì ti kọjá ojú ẹ̀, a sì gbọ́dọ̀ gbà pé bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Èyí kì í ṣe ọ̀rọ̀ ìdíyèsí rárá, wọ́n ti ṣe àṣejù nínú ìwà búburú yìí. Ohun tí ìjọba Dubai wá ṣe ni pé wọ́n mú kó ṣòro láti gba ìwé ìrìnnà físà fún àwọn ọmọ Nàìjíríà. Nítorí náà, tí ọjọ́ orí rẹ bá jẹ́ 30 ọdún sí ìsàlẹ̀ tí o sì jẹ́ ọkùnrin, kò sí físà fún ọ nìyẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kó nira láti ní àwọn àmúyẹ láti gba físà náà, kò sì ní nǹkan ṣe pẹ̀lú irúfẹ́ ènìyàn tí ẹni náà tó fẹ́ gba físà náà jẹ́. Àwọn àmúyẹ fún físà Dubai. Arẹwà wá ṣàlàyé pé Dubai ti bẹ̀rẹ̀ ìwé ìṣirò iye owó tó ń wọlé àti jáde nínú báńkì tí ènìyàn ń lọ báyìí. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ ti ra tíkẹ́ẹ̀tì tí yóò fi padà sí Nàìjíríà, àti pé ó tún gbọ́dọ̀ pèsè ẹ̀rí pé òun ti ní ilé tàbí ibi tí òun yóò máa gbé ní gbogbo àkókò tí yóò fi wà ní Dubai. Bí bẹ́ẹ̀ kọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní gba físà. Ó ní ó gbọ́dọ̀ ra tíkẹ́ẹ̀tì tí ó máa fi padà sí Nàìjíríà, ó gbọ́dọ̀ pèsè ìwé àpò ìfowópamọ́ rẹ̀ láti oṣù 6 sẹ́yìn, ó sì gbọ́dọ̀ pèsè ẹ̀rí nípa ilé tí ó máa dé sí. Tí ó bá dẹ̀ pa irọ́, wọn yóò mọ̀, wọn ó sì dá a padà sílé rẹ̀. Lẹ́yìn náà ló gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn láti bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè tí wọ́n bá rìnrìn-àjò lọ, kí wọ́n sì máa ṣe ohun tó yẹ kí wọ́n má bàa ṣe àkóbá fún àwọn ọmọ ìlú rere tó ń ṣiṣẹ́ òòjọ́ wọn ní irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ní ti ọmọ Nàìjíríà tí wọ́n lù pa lórílẹ̀-èdè Italy, Alika Ogorchukwu, Arẹwà ní ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ òfíntótó ìṣẹ̀lẹ̀ náà, àwọn èèyàn kan sì ti ṣe ìkówójọ fún ìyàwó àti mọ̀lẹ́bí tó fi sílẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.